Ọkùnrin yìí ti dèrò kóòtù, àfọ́kù ìgò ló fi ń lé ìyàwó ilé kan kiri àdúgbò. Pé kò tiẹ̀ rí ọ̀rọ̀ gidi kankan sọ lórí àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn án, adájọ́ ilé-ẹjọ́ májísíréètì kan nílùú
Ọ̀jọ́ ní ìpínlẹ̀ Èkó.
Onídàájọ́ DS Odùkọ̀yà ti ní kí wọ́n lọ́ọ́ ju Ọ̀gbẹ́ni Peter Ẹ̀bùnọlá, ẹni ọdún 31, sọ́gbà ẹ̀wọ̀n tàbí kó san ẹgbẹ̀rún lọ́nà 300 náírà gẹ́gẹ́ bíi owó ìtanràn fún pé ó ń fi àfọ́kù ìgò lé ìyáálé ilé kan, abilékọ Rasheedat Ọláìtàn, tó ń gbé lágbègbè Ìṣàṣì níjọba ìbílẹ̀
Ọ̀jọ́ ní ìpínlẹ̀ Èkó.
Lọ́jọ́ 19 oṣù kẹfà ọdún 2023 yìí. Ẹ̀sùn ìwà ọ̀daràn méjì ní agbèfọ́ba Esther Adésùlù tó fojú Peter bá ilé-ẹjọ́ fi kàn án níwájú adájọ́ náà. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé Peter ń fi àfọ́kù ìgò lé ìyáálé ilé kan káàkiri àárín ìlú àti pé ó tún dá wàhálà ńlá kan sílẹ̀ lágbègbè náà. Gbogbo àwọn ẹ̀sùn yìí ni wọ́n sọ pé ó lòdì sí òfin tíjọba Èkó ń lò, bẹ́ẹ̀ ni ìjìyà sì wà fún un. Nínú àlàyé rẹ̀ nílé-ẹjọ́, agbèfọ́ba ní ìwọ Peter ò ń gbé lágbègbè Ìṣàṣì níjọba ìbílẹ̀
Ọ̀jọ́ ní ìpínlẹ̀ Èkó.
Fi àfọ́kù ìgò lé ìyáálé ilé kan, abilékọ Rasheedat Ọláìtàn, káàkiri àdúgbò lákòókò tí èdè àìyedè kékeré kan bẹ́ sílẹ̀ láàrin yín. Ohun tó ṣe yìí kì í ṣe nǹkan tó dáa rárá. Ṣe ni ìyáálé ilé náà farapa gidi, tó sì jẹ́ pé ọsibítù aládàáni kan ló ti lajú sáyé. Ìjìyà ńlá ló wà fún àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí. Nígbà tí adájọ́ ń béèrè lọ́wọ́ ọmọkùnrin náà bóyá ó jẹ̀bi tàbí kò jẹ̀bi, Peter ní òun kò jẹ̀bi rárá. Bákan náà ló rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ilé-ẹjọ́ náà pé kó ṣíjú àánú wo òun lórí ọ̀rọ̀ yìí. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ DS Odùkọ̀yà fààyè bẹ́ẹ́lí sílẹ̀ fún Peter pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 300 náírà àti onídùúró méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì gbọ́dọ̀ ní àwọn dúkìá tó jọjú lágbègbè náà. Ó ní bí Peter kò bá tètè rí àwọn ohun tí yóò fi dúró náà, kí wọ́n lọ́ọ́ jù ú sọ́gbà ẹ̀wọ̀n kan nílùú Èkó. Ó sì sún ìgbẹ́jọ́ mi-ín sọ́jọ́ 31 oṣù keje ọdún 2023 yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Jamiu Muraina ló kà á sétígbọ̀ọ́ yín.